Ẹ kú ojúmọ́. Ọ̀rọ̀ yanjú tòní rèé. Òní ọjọ́ ṣẹ́gun, gbogbo wa la máa ṣẹ́gun o láṣẹ Èdùmàrè. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bí ẹja tìlápìá bá rí i pé wàhálà ń bẹ lábí omi, á wá kó gbogbo àwọn ọmọ ẹ̀, á kún ọ sẹ́nu. Mouth brooding làwọn olóyìnbó ń pè é, kọ́ba àlè pa ọmọ ni. Ẹ jẹ́ káwa náà máa wá gbogbo ọ̀nà àtàǹfààní láti lè para wa mọ́ nínú ewu, nínú wàhálà, nínú ìlà ìlò tó ń bẹ nínú ayé, torí pé tá a bá ṣe lónìí, ìtàn ni lẹ́yìn wá ọ̀la o. Ẹja tìlápìá jẹ́ ẹja tó ń gbé abẹ́ omi, ó tún ń gbé inú omi, ṣùgbọ́n gbogbo ìgbà tó bá ti sàǹkàtà, tó bá ti sàǹfà, tó bá ti gbogbo, ṣùgbọ́n ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹja tìlápìá jẹ́ ẹja tí ń gbé inú omi, ṣùgbọ́n gbogbo ìgbà tó bá ti ṣàkíyèsí pé wàhálà mọ̀ ń rúgbó bọ̀, á wá kó gbogbo àwọn ọmọ ẹ̀, á kún ọ sẹ́nu, mouth brooding, kó lè pa ọmọ ni. Ìyá, bàbá, ẹ sa gbogbo ipá láti lè pa àwọn ọmọ yín mọ́, torówó tá a bá ná lórí ọmọ lénìí, á jẹ ọrọ̀ ẹ̀ lẹ́yìn wá ọ̀la o. Láṣẹ Ọlọ́run Ọba, àwọn ọmọ yín ò ní kú mọ́ yín lójú o láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ yẹn jò tán nínú o, ẹ̀já jọgbọ́ o. Ẹ ṣé o fún ìtẹ́tígbọ́ yín. Ayọ̀jẹ́ TV rèé, ire kàbìtì, ó dàbọ̀.